Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Nnamdi Kanu kò lè kú sátìmọ́lé, ilé-ẹjọ́ gíga jùlọ ló sọ̀rọ̀ bí wọ́n ṣe tún sún ìgbẹ́jọ́ rẹ̀ sí oṣù kẹsàn-án. Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sún ìgbẹ́jọ́ adarí ikọ̀ IPOB Nnamdi Kanu síwájú. Ilé-ẹjọ́ kéde ìsúnsíwájú yìí lẹ́yìn tí agbẹjọ́rò ìjọba A. Ghazali tako ìgbẹ́jọ́ ẹ̀sùn méjì tó wà níwájú wọn. Èkínní ní láti gba béèlì rẹ̀, èkejì sì ní gbé e kúrò ní àhámọ́ DSS lọ sí ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ ní Àbújá nítorí pé kò tí ì fi ìdáhùn rẹ̀ ránṣẹ́. Agbẹjọ́rò ìjọba A. Ghazali rọ ilé-ẹjọ́ láti fún un di ọjọ́ Etí, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2023. Agbẹjọ́rò Nnamdi Kanu náà, Michael Ozekhome, sọ fún ilé-ẹjọ́ pé òun ti ṣetán fún ilé-ẹjọ́ fún ìgbẹ́jọ́ náà, tó sì sọ fún adájọ́ pé kí wọ́n fún wọn títí di ìgbà díẹ̀ ná nítorí ipò tí Nnamdi Kanu wà ní àhámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS kò dára rárá. Olúwa mi Nnamdi Kanu ṣàìsàn, wọ́n sì ti buwọ́lùwèé tó yẹ kó lọ́ọ́ fi ṣe iṣẹ́ abẹ, ṣùgbọ́n àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ kò jẹ́ kó jáde. A bẹ̀bẹ̀ pé kí wọ́n jẹ́ ká gbé e kúrò ní àhámọ́ DSS lọ sí ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ kó lè bàa rí ìwòsàn gbà bíi àwọn tó kù. Ẹ̀rù sì ń bà mí kó má bàa kú sọ́wọ́ àwọn DSS nítorí pé wọn ò ṣáà kì í dá ẹjọ́ fún òkú. Ozekhome tó fẹ́rẹ̀ẹ́ bú sẹ́kún sọ èyí bó ṣe bẹ ilé-ẹjọ́. Nnamdi Kanu. Kí ni èsì adájọ́ lórí ìlera Nnamdi Kanu? Àmọ́ lẹ́yìn tí àwọn adájọ́ wo ìlànà tí wọ́n ní nílẹ̀, wọ́n sọ pé kò sí àkókò mí-ín fún àwọn àyàfi kí wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023. Ilé-ẹjọ́ yìí ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ níwájú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn nípa ètò ìdìbò tó sì ní àkókò tirẹ̀ tá a gbọ́dọ̀ ṣe é. Bẹ́ẹ̀ sì ni 70 ọjọ́ péré ni a ní láti kéde ìdájọ́. Ilé-ẹjọ́ ṣàlàyé pé àwọn ń lọ fún ìsinmi, àwọn sì ti sún ìgbẹ́jọ́ Nnamdi Kanu di ọjọ́ 14 oṣù kẹsàn-án. Wọ́n òun ni àwọn yóò kọ́kọ́ gbọ́ bí àwọn bá ṣe wọlé ìsinmi, bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀sùn ọ̀hún làwọn yóò gbọ́ lọ́jọ́ kan náà. Kánú kò ní í kú sí àhámọ́, Ọlọ́run yóò dáàbò bò ó, kó lè wà láàyè, bẹ́ẹ̀ sì ni ẹ̀jẹ̀ rẹ̀ kò ní í wà lọ́wọ́ rẹ̀, ilé-ẹjọ́ sọ fún Ozekhome. But di Supreme Court judges, afta dey look into dia schedules, tok say time no dey for dem On the 14 of September 2023. Bí ẹ kò bá gbàgbé, ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní Àbújá ti kọ́kọ́ dá Nnamdi Kanu láre àwọn ẹ̀sùn náà tí wọ́n sì ní kò bá òfin mu, kí wọ́n sì ṣe tì í mọ́lé tàbí tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ rẹ̀. Ìjọba ló lọ sí ilé-ẹjọ́ kan náà níbi tí wọ́n ti gba àṣẹ tí wọ́n pè ní stay of execution, èyí tí yóò jẹ́ kí wọ́n sì máa ti Nnamdi Kanu mọ́lẹ̀ títí tí ilé-ẹjọ́ gíga yóò ṣe gbọ́ ẹjọ́ náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.